Lẹ́nu òṣì tó ń là sílẹ̀ dẹ́dẹ́dẹ́ yẹn máa rí nǹkan bọ̀bẹ̀ Ọlọ́run gbọ́ òní lè mi tán.
Akóredé máa ti pé over 33, ọmọ yóò máa rógo lọ. Kó má jẹ́ pé inú sáré lọmọ ẹ ti fẹ́ lọ lògó yìí o.
Wèrè níyàwó yín o, ẹ̀yin àti ẹ̀ bàbá wèrè nìyí. Ìyàwó yín gbé owó ó lọ ń pín fún oníbàárà, èyí dẹ̀ máa tọrọ owó lọ́wọ́ tèmi.
Nǹkan tí mo ní kó ṣe yẹn, tó bá yẹ nǹkan wípé àní ò ní ṣe, mo promise ẹ wípé mi ní ever dáríjì ẹ.
Ta ló sọ fún kí n wá síbẹ̀ fún forgiveness yìí? Yeah.
Ẹ gbọ́dọ̀ wà lórí ìkúnlẹ̀ níwájú ẹlẹ́dàá yín, àmọ́ lábẹ́ òrùlé bàbá tẹ́ ẹ bí ọmọ yẹn fún.
Aláfẹ́ ṣe dọ́gì wà ní kò bá fẹ́ Ọlọ́run mu, kásẹ̀ sókè wà ló lòdì bọ́mọ èṣù ló ṣe.
Nǹkan tí mo fẹ́ ni pé lọ́dọ̀ àwọn òbí ẹ̀ nínú.
Bí mo ṣe ń rí ẹ̀, òun insult me. Yeah, I don't feel good. It hurts me. I want you to go. Ó ní láti lọ lẹ́nìí.
Why exactly are you barking?
A ní irú ọkùnrin tóun jẹ́, òun lòun máa fúyàwó òun lówó, kóbìnrin kọ̀ọ̀kan máa ràn òun lọ́wọ́.
Àmọ́ pé kọ́mọ ẹ kówó fún èmi Kẹ́mi fi owó yẹn kọ́lé síbí.
Káì.
Ẹ ṣe dáadáa sára yín bẹ́ẹ̀mi Ọlọ́run bá ṣe pa yín láṣẹ.
Ọ̀gá ẹ fẹ́.
As long as tí èmi náà bá ṣe ń jẹ́ èmi Akóredé tó jẹ́ àbá mi ló bí mi, tó dẹ̀ jẹ́ ẹ̀yin Blessing lẹ́bí mi. Nǹkan tẹ́ ní kí n ṣe yẹn mi ò ní ṣe.
Tó fẹ́ tó pọ̀, èmi máa pa ẹ́.
Oh, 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 yeah. Oh, yeah. Oh, yeah, yeah, yeah. Irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ kìí ṣe gíragíra. Irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ kìí múni bínú. It is so difficult to believe if truly this is love. I am so confused. How do I know? How do I know this is love? Oh, irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ tí ń gbóná. Oh, oh, ẹ jẹ́ ká ṣọ́ra. Irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ kìí ṣe gíragíra. Irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ kìí múni bínú. Ẹni rí nǹkan ẹ̀ tó fẹ́ kú pẹ̀lú ẹ̀, ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́. Ẹni rí nǹkan ẹ̀ tó fẹ́ kú pẹ̀lú ẹ̀, ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́. Irú ìfẹ́ owó lèyí? Ìfẹ́ kìí ṣe gíragíra.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Mo ti wọ̀ yín ní yàrá yín, mi ò rí, èmi lọ vigil lọ.
5 lè máa parí vigil àbí?
Yeah.
Now, don't come home immediately. Dúró di bí 6, 7 because tó bá wá bá mi ní 5 yẹn, I won't open the door for you.
Okay. Dàrú.
Hello. Come Could you please just talk? I'm not in the mood for this gibberish. Eh? Ikú! Ikú mi ti báwo? Hello? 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 Ikú! I'm not Ikú. Adogo! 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 Ó yá, bàbá mi ṣí gate. Ṣó ti jí? Ṣó ti jí?
Mo ti jí sára.
Now, this is instruction. Bàbá mi ṣí gate yẹn sìn. Tó bá ti wá ṣí gate yẹn, wàá gbọ̀nà lẹ́yìn lọ. Ṣó gbọ́ mi? Ṣó gbọ́?
Ó yé mi ọ̀gá.
Tó bá ti ṣí gate yẹn, gbọ̀nà lẹ́yìn lọ.
Ọ̀dà àmọ́ n tí ń ṣẹlẹ̀ ni pé àbúrò yín náà ṣẹ̀ṣẹ̀ jáde láìpẹ́ ni lóun lọ sóòrù sẹ́yìn náà lọ sóòrù ni ó sòrò ọ̀gànjọ́.
Kí ló kàn ẹ́ pẹ̀lú ibi tí mò ń lọ? Sórí ẹ pé jọ́ mo bẹ̀rẹ̀ sí ń sọ ibi tí mò ń lọ fún ẹ. Are you mad?
Kì í ṣe pé mò ń wá ní àbí mò ń tọrọ ọwọ́ yín lára àbí mò ń ṣe ní tí ọ̀dà fún yín. Ní tí mò ń sọ ni pé òru ọ̀gànjọ́ la wà yìí ó sòrò.
Now shut up! Tó bá ti ṣí gate fún mi, tí mi bá ti jáde tí mo ti lọ, tí gate yẹn kò gbọ́nà lẹ́yìn lọ. Do you understand? Now listen. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dé náà ṣe kí ni.
Ẹ̀wọ̀n àgbàlagbà ní òjò dídí amọ́kọ̀dá.
Ládùúgbò lọ sí gate fún mi jọ.
Àdúgbò wa burú Ìjọ ọ̀daràn ló ń ṣàánú mi.
Mo ní kò ṣí gate fún mi.
Ọ̀gá, ẹ̀yin ni ẹ bá wá o. Ẹ̀yin ni ẹ bèrè. Ẹ wá dáadáa, ẹ wá dáadáa, ẹ wá dáadáa, ẹ yọwọ́ yín sọ́wọ́ dẹ́fà mi. Kọ́mọ̀ bọ̀, kọ́mọ̀ bọ̀, kọ́mọ̀ bọ̀. Ẹ jẹ́ kó wá díẹ̀ sí. Ẹ mọ̀ bọ̀, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ọ̀gá ẹ mọ̀ bọ̀.
Please take him to the emergency ward. Sorry, sorry, you're almost there.
Okay.
You're almost there.
Wait, wait, wait.
Take it easy.
Okay. Okay.
Sorry. Sorry, sorry, you're almost there. You're almost there. Sorry.
Oh, God, why?
Sorry.
Madam, ẹ jọ̀ọ́, ibo lẹ sọ pé wọ́n ti attack ẹ̀yin àtọkọ yín?
Ọkọ báwo, doctor? I don't know him from anywhere. I was just driving by, mo dẹ̀ rí wọn inú mọ́tò wọn, he was just groaning in pains. Àmọ́ dẹ̀ ní kí gbé wọn wá hospital ẹ̀dẹ̀ lọ́kọ. I don't know him from anywhere o.
Like, you don't know him?
I don't know him.
Okay, it's fine. Màá rán nurse kan wá láti gba necessary information yín.
Okay, mo ti gbọ́.
And then ẹ ní láti deposit fún ká ba lè treat wọn.
No problem, no problem.
All right. Hello? Please, am I on to the DPO to Area F police station? Oh, okay. Arábìnrin kan ló wá sí hospital wa nsìn, ó gbé ọkùnrin kan wá. Ìgbà tí mo máa fi examine ẹ̀, mo rí pé mo discover pé gunshot ni. Bẹ́ẹ̀ ni. Torí ẹ̀ náà ni mo ṣe ní kí n béèrè lọ́wọ́ yín kí tó bẹ̀rẹ̀ any treatment lé lórí because ó claim láti máa mọ bọ̀bọ́ yẹn. Oh, okay. Máa ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe. Thank you very much, sir. Ẹ ṣé gan ni, sir. Have a nice day, sir. Thanks for coming. This is the woman over here. I will leave you officers to do your job. I'll be in my office.
Hello, madam.
Hello, ẹ kálẹ́.
A gbọ́ pé ẹ̀yin ni ẹni tó gbé man tó ní accident yẹn wá sí hospital.
Yes, èmi ni.
Yes, thank you. We are from Area F police station.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí o?
Kó má bàa sí nǹkan kan ni, ẹ máa ní láti tẹ̀lé wa dé station wa.
Station.
Ta ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Wá, ìròpẹ́ ló ń ra géètì ńlé yín. Ẹ mọ̀ gba géètì òun géètì bíi pé bàbá yín.
Ọ̀gá ẹ̀ ló fọ̀rọ̀ burúkú jọ.
Ọ̀gá mi má bínú.
Alógo kí ló mọ̀?
Dáadáa láò.
Ara ilé ẹ̀ ń kọ́.
Ògbóni lẹ pé bẹ́ẹ̀.
Ọ̀nà wọn bá pàkó wọlé ni o. Torí mo fẹ́ ṣe surprise fún ṣó wà ní.
Irọ́, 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 irọ́. Wàláì tàláì wọn ò sí nílé. Ọ̀gá ti walk away. Wọ́n jí mi ń dàjí àná ni. Wọ́n jí mi ilé sùn. Lóru náà jí mi, mo wá sí géètì fún wọn. Ọ̀gá ti jáde. Wọn ò sí ní rárá.
Kò lè sí wọlé.
Rárá. Kódà mo pe aago wọn tí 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 wọn ò gbé.
Kò lè gbé. Èmi kan ti pè tí ò gbàgò mi. Ó dáná, ó ti yé mi. Wá sọ fún un pé mo wálé tó bá ti dé. Kó wá ní mo ní kó o sọ fún un pé ó ti di 93 95.
Ẹ come again, ọ̀gá.
93 95 tó bá sọ bẹ́ẹ̀ fún ayé.
Ah, 93 95 jẹ́ ń pariwo òun. Ẹ gbé mi débẹ̀ tọkọ̀ yé mi mọ́ rárá.
Ìwọ má worry. Ó ti yé mi, ó yọ̀ ọ̀gá ẹ̀.
Ọ̀gá o.
Single 9, single 3, single 9, single 5. Ó ti yé.
Ń jíṣẹ́ fún wọn. Ó jọ yé yín. Ọ̀gá kọ yọ. Kọ yọ. Àmọ́ jẹ́rìí yín. Kí wá. Kí wá.
I'm sorry o, mọ́tò yìí mọ́tò ọ̀rẹ́ mi ni. Actually, ilé ẹ̀ ni mo ti ń bọ̀. Sorry, what's going on here?
And if I may ask, who are you?
Dọ́tún lórúkọ mi. Ọ̀rẹ́ Dayọ̀ tí ó ní mọ́tò tí àwọn officers ń gbé wá síbi yìí. In fact, ilé ẹ̀ ni mo ti ń bọ̀. Mi ò bá lé. Ibi tí mo ti lọ ni mo ti rán àwọn officers lẹ́gbẹ̀ẹ́ títí tí wọ́n inspect mọ́tò. Mo dẹ̀ park nípa ọ̀sán. Kí ló ń ṣẹlẹ̀ ní? Bá ṣe débẹ̀ nìyẹn.
Really?
Yes. It's okay.
Hello? Yeah, Officer Jerola. Ẹ bá mi mú suspect yẹn wá. All right. Well, gbogbo explanation yín pátá, gbogbo ẹ̀ ló ti yé mi.
Sorry, madam. Ǹjẹ́ mo arákùnrin tó jókòó?
Rárá sà, mi ò rí wọn rí o.
Ǹjẹ́ ìmọ̀ wọn?
Not at all. Mi ò rójú rí.
Ọ̀gbẹ́ni.
Dọ́tún orúkọ mi sà.
Oh, Ọ̀gbẹ́ni Dọ̀tun.
Mẹ́ta sà.
Ṣẹ́rí Madam Fèyí tí wọ́n wà lórí ìdúró yìí.
Okay.
Àwọn ni wọ́n gbé arákùnrin tó ní mọ́tò yẹn. Àwọn ni wọ́n gbé wọn lọ sí hospital lóru àná nígbà tí wọ́n discover pé gunshot wà lára wọn. Tẹ́jẹ̀ dẹ̀ bò wọ́n.
Ẹ mà ṣe gan ni. Ọlọ́run àdúró tẹ̀yìn náà. Thank you so much, ma. God bless you. Ẹ jọ DPO.
Okay.
Hospital wo ló wà? Báwo ni mo ṣe lè rí?
Oh, well. Àti irú yẹn kọ́ ni problem. Bẹ́ẹ̀ ṣe máa rí ìyẹn ló simple jù. But nínú investigation tí àwa ṣe, a discover pé àwọn olè kan náà lọ rob ní àdúgbò yẹn nígbà tí tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀. Yes. Nínú ìwádìí wa la wò pé ó dà pé fẹ́ máa wá ní kọ̀ọ̀kan ni.
Ṣáwa mọ̀lẹ́bí. Anybody ò tí mọ̀. In fact, èmi ni mo máa kọ́ mọ̀ báyìí sìn máa ṣe pé àwọn family ẹ̀ pé báyìí ló ṣẹlẹ̀ o, báyìí ló wà o, nǹkan báyìí ṣẹlẹ̀ sí o.
Oh,
Yes! Àti mọ̀.
Mr. Dọ̀tun, tó bá jẹ́ wípé ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni mo bá yín sọ, ìbá dáa.
Sir.
But very soon, ẹ máa mọ̀ túmọ̀ tí mò ń try àti sọ pẹ̀lú wípé ẹ fẹ́ máa wá ní kọ̀ọ̀kan. Because bẹ́ẹ̀ ṣe wà yìí, a máa ní láti detain yín sí ìbáyìí until tá a bá parí investigation wa, okay?
Hello, sir. Bóyá ẹ get nǹkan tí mo sọ.
Okay.
Ọ̀rẹ́ mi ni Dayọ̀. Ilé ẹ̀ ni mo ti ń bọ̀.
Yes.
Èmi ni mo ráwọn officers tí mo park fúnra mi. Àbí ṣé ẹ̀ ń dá mi dúró ni? No! Fúnra mi ni mo park.
Mr. Dọ̀tun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Iṣẹ́ wa là ń ṣe, a dẹ̀ ní láti ṣe wa gẹ́gẹ́ bí iṣẹ́.
Ẹ lè detain me for no reason now.
A máa
See, ọmọ orí ni mi o.
Mo mọ̀.
I know my right. For what?
It's okay, Mr. Man, that's all right, okay? That's okay.
Hey, DPO, DPO, ṣé mo wá ṣọ̀rọ̀ ṣe báyìí? Because I don't know what's happening.
Ìdáhùn sí ìbéèrè yín yẹn until tá a bá parí investigation wa la lè fún yín ní reply, okay? Officer, please take them away.
Yes, sir.
Take them away, please.
Sorry, can I talk to my lawyer, please?
You will do that later. Can you please follow me?
Please, ma'am.
Stand up.
Hey, madam, bye.
Four. Four, four, four. Ah! God.
See, hey guys, you guys gather up o. I swear, wọ́n jọ ti wà ń ta, wọ́n ti cover everywhere.
Okay, now kí la máa ṣe sí ọ̀rọ̀ tó ní sìn báyìí?
Oh, wetin this guy dey talk? Why tó ń ṣe báyìí? Ṣé o mọ̀ pé sójà kò ń tẹ̀lé sójà lọ sójú ogun kọ́ kúkọ́ dẹ̀ fi àwọn lẹ̀ síbẹ̀ ni? Àwọn ọmọ táyé máa mú bèbí kúrò bí ni mẹ́rin. Ah, they do like this.
Ọmọ tó mi sìn, tó mi sìn. Afọ àmú kárí à. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Hey guys, hey guys. Ah, a lè mú pẹ̀lú baby. This one na fuck up, a lè mú.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Ẹ má wò mí rẹ gbà mí, ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ mi Fèyí yìí torí Ọlọ́run. Oore ni Fèyí ṣe, ẹ má jẹ́ kó rè kó dibi mọ́ lọ́wọ́.
Màmá, oore ò ní di bí mọ́mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run.
Àmín o.
A ò ṣe nǹkan kan fọmọ yín. Yes, a ò ṣe anything fún. And apart from that, investigation is still going on. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ wa là ń ṣe. Yes, a ò ṣe anything fún ẹ, má worry, oore ò ní di mọ́ lọ́wọ́ lágbára Ọlọ́run ọba.
Ọ̀gá DPO mi ilé ṣiṣẹ́ yín. Àlọ́ ọmọ mi ní láti ìgbà tóun ti wà ní ẹ̀fọ́ ó ti jẹun títí ẹ̀fọ́ òjò òun gbádùn. Ṣé wàá dákẹ́ fún máa ju ọmọ tó báyìí? Ṣé kò kúkú dákẹ́ kúkú dájọ́ ká kúkú mọ bó ṣe ń lọ gan-an? Oore tí wàá ń dìbí mọ́ Fèyí lọ́wọ́ báyìí.
Ẹ madam, ẹ take it easy. A ní orí ò ní dibi mọ́ lọ́wọ́.
Àmín o.
Ọlọ́run á kú. Oh, excuse me, ma. Hello? What?
Are you sure? Okay, that's all right. That's okay. Hello? Madam Feyi àti Ọ̀gbẹ́ni Dọ̀tun, ẹ má bínú, ẹ má bínú. Iṣẹ́ tí ẹ rán àwa ọlọ́pàá, òun náà là ń jẹ́. Ohun tó yẹ ká ṣe, òun la ṣe. And thank God nígbà tí gbogbo ẹ̀ ti fojú hàn, ṣe rí wípé àwa náà ṣe anything. Okay? Ẹ má bínú.
Ah, DPO, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nílùú yìí náà nìyẹn? Eh? Anyway, èmi náà ti fi kọ́ ẹ̀kọ́ kan sí nìyẹn o.
No, not at all. Kò rí bẹ́ẹ̀ yẹn. Ṣe rí n tó ṣẹlẹ̀ yẹn, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Ìgbésẹ̀ tó dẹ̀ yẹ ká gbé lẹ́sẹ̀kẹsẹ̀, òun náà láti gbé yẹn. Suspect ni yín, ẹ ò kì í ṣe criminal. Ìdí nìyẹn tí mo fi sọ fún àwọn officers mi wípé wọn ò gbọdọ̀ fọwọ́ kàn yín, wọn ò gbọdọ̀ maltreat yín, wọn ò gbọdọ̀ treat yín lọ́nà tí ò dáa, okay? But all the same, ẹ ṣáà má bínú. You understand?
DPO, tẹ́ bá ní ẹ̀ maltreat wa àbí wọn ò fọwọ́ kàn wá, wá ẹ̀ right. Ṣùgbọ́n tá a bá ní pé àwa maltreated náà, àwa náà ò jayò pa o. Torí àwọn ẹ̀fọn tó wà lọ́fíìsì yìí, wọ́n harass wa, wọ́n embarrass wa, in fact, wọ́n maltreat wa. Àti ẹ̀gbọ́n tèmi tí mo jẹ́ ọmọ nílùú, ẹni ẹlẹ́ni tó ṣẹ̀ dé tí ẹ̀fọn wa lọ design gbogbo ara ẹ̀. But all good, and I'm even happy pé ẹ ti ẹ̀ wà fast about it. Thank you for the fast and swift response. Ṣẹ̀rí káláwọn ẹlòmíì ní tíṣẹ́ ọlọ́pàá yóò wù dénúdénú, wọ́n á kàn máa ṣe pẹ̀lú yọ̀bọ̀kẹ́ àwọn ṣe investigation lọ́wọ́, àwọn ṣe kíní kan, àwọn á di pé suspect ń lo ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì láàárín lọ́dọ̀ wọn. Ọmọ ẹ ṣé gan ni, mo really appreciate yín, àná Ọlọ́run máa fún yín ṣe.
Thank you very much, Mr. Dọ̀tun. Èmi náà tún máa kí yín náà ní pé ẹ ṣé, and still náà ẹ má tún bínú sí wa.
It's alright, sir. Charlie Mana.
Oh, of course. You are free to go. But still náà, mo kàn tún fẹ́ sọ náà ni pé ẹ má bínú, for any inconvenience that it cause you, okay?
Ṣọ́ mi nínú ayé, má jẹ́ rárìn fẹsẹ̀ sí.
That's all right. Ẹ̀yin ẹ̀ kàn lọ sí káńtà gbọ́n tó ń gbà lọ́wọ́ nípa tá a lọ́ máa return.
Lọ́jọ́ tẹ́bi bá ń pọ̀nà kí n má ṣe rìn lọ́jọ́ náà.
All right.
Kábíyèsí ṣọ́ mi nínú ayé. Mo ní kó má jẹ́ rìnrìn rà. Lọ́jọ́ tẹ́bi bá ń pọ̀nà kí n má ṣe rìn lọ́jọ́ náà. Torí pé ìkòkò ayé wọ́n rìn kiri. Torí pé àwọn ẹni bí wọ́n wẹ́ni tí wọ́n máa kó bá. Ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o, Èdùmàrè ṣọ́ mi.
First, I appreciate you for giving me audience. And ẹlẹ́nkejì ẹ̀wẹ̀, mo fẹ́ bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́ kẹ́ má bínú nǹkan tí mo ṣe. You see, I have to do that. It's according to our practice ethics. Ṣẹ́rí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń gbọ́ pé wọ́n dump patient sí hospital. Mi ì dẹ̀ fẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ sí wa ń bí báyìí. Ẹ́ torí ẹ̀ ni mo ní láti ṣe nǹkan tí mo ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ah, doctor, mi ò tiẹ̀ bínú. Ẹ̀yin gangan ni màá máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọjọ́ tí mo gbé bọ̀bọ̀ yẹn wá lọ́jọ́ yẹn, tó bá yẹ pé ẹ mo gbé débi báyìí, ẹ wá reject ẹ̀ lọ́wọ́ mi, ó dẹ̀ wá gbàbẹ̀ kú ńkọ́? Ta ni mo fẹ́ rojú ayé mi fún, doctor? So I'm still thanking you so much for what you did. Ṣé gbọ́, mi ò blame yín rárá, mi ò dẹ̀ bínú sí yín. Thank you so much for your professionalism.
It's okay. It's my duty to save lives, regardless what they do or have done. It's my duty.
Ẹ ṣé gan, thank you.
Ó pògì, ó pògì tì. Tá bá ní pé kó pògì kó sàn wá ṣé ó máa dàbí omi. Tá bá tún ní kógì yẹn kí, ó máa dàbí pẹ́ni kó sẹ̀mọ́.
Ẹ pẹ̀lẹ́.
Daddy ti bà ayé ẹ jẹ́.
Ah, ah. Bọ́dá mi, wàhálà yín pọ̀, wàhálà yín pọ̀, kí n dúró lè máa yín sìn. Ẹ́ lójú mo kò bá yín fomi sí dáadáa kó má bàa choke yín ni. And meanwhile, èmi lẹ́ ń blame tó yẹ kẹ́ blame bọ́dá.
Ah, ẹ káàsán, ẹ káàsán. Ẹ káàsán, báwo lára yín? How you feeling?
I'm fine.
Oh, sorry, ẹ pẹ̀lẹ́. I can see that. Ẹ pẹ̀lẹ́. Oh, sorry, ẹ pẹ̀lẹ́. So sorry.
It's okay.
Okay.
But ẹ jọ̀ọ́, mi ò rójú èrè o.
Oh, ẹ má bínú. Actually, my name is Feyi.
Oh yes.
Ẹ káàsán.
Madam Feyi, báwo?
How are you?
Ẹ káàsán.
Ẹ ti débi.
Yeah, mo ṣe wọlé náà.
Oh, yeah. Fèyí nìyẹn. Ó ní ó rescue ẹ nígbà tí incident ṣẹlẹ̀.
Oh, ẹ ṣé gan. Ẹ ṣé mà.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Pardon my manners, please.
Yeah, kò tọ́pẹ́ anyway, because I know it will be in my profile that I helped someone and I saved someone's life, so I'm happy doing it. I'm happy. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Are you feeling better? I can see that.
Yeah, I'm better, but in pain.
Olúwa ṣeun, thank God.
Anyways, a dúpẹ́ pé Olúwa ṣeun. All right.
Thank you so much. Ẹ ṣé gan, ẹ ṣé gan. I'm just in pains and.
Oh, pains? No. Not severe pains, I guess.
You're not in my body.
Àmì ò tẹ̀ tí mo ti ń sọ̀rọ̀ sí. Kí ló rí pé fún tó jẹ?
Ogi mo bá wọn pò wọ́n fún.
Ogi òṣì ló pò wá, ògì rádaràda.
Mo ti sọ fún yín, ẹ jẹ́ kọ́ mi máa wá sọ́dọ̀ mi kí n máa kọ́ ní tírénì àwọn ẹ̀kọ́ ilé ọkọ bọ́n ṣe dáná fọ́kọ. You know, we can do that.
Ọkọ tó bá fẹ́ àgbá kìíní.
Màá yí train àbúrò mi náà ṣe ní. It's alright, okay. Madam, oh, sorry, sorry, sorry.
Actually, ẹ má worry, mo ti fẹ́ máa lọ. So I was just passing by, mo ní kí n check on him. Bí ara wọn ti balẹ̀ and I can see wọ́n wà very okay. So I will be on my way now.
Thank
Take care of you, please. All right. Ó dàbọ̀. Thank you.
Bye bye.
I'll be right back. Huh?
Wọ́n bá mi gbé ọwọ́ yẹn kú. Wọ́n wà very careful, very careful.
Ẹ pẹ̀lẹ́.
Ó ti tó, filẹ̀ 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 filẹ̀. Màá lọ jáde.
Irú prank wo lẹ́yìn àti Ibrahim tó
Jáde ẹ̀ jáde. Gbẹnu ẹ̀sùn gbẹnu sọ̀rọ̀, prank òṣìwò náà ń play. Tó kẹ́ pẹ̀lú pranks.
Ìyá ọmọ yìí, eré kéré mà kọ́ wọ́n yẹn o. Ẹ jọ, ṣé tẹ́tẹ́ yín náà ti wá di nǹkan mímọ́ yín lára ń sìn? Kò sí oríṣiríṣi ara tí ò sí lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni kò sí tẹ́ẹ̀kì fi ń ta tẹ́tẹ́ mọ́. Bí ẹni pàwọn náà òṣògèrè àdẹ lọ sí school. Jọ ìbọn tó yìn fún ọ yìí tí kì bá ṣe ibi apá ló ti bẹ̀, tó bá jáyà ńkọ́, òkú náà nìyẹn. Níwọ̀ tẹ́mi gbójúlé pé ògo ọ̀la mi rè. Táwọn ọlọ́pàá bá wá ṣe investigation tiwọn dáadáa lórí ọ̀rọ̀ tiẹ̀, wọn náà tún dẹni ẹ̀wọ̀n. Ẹjọ́ ta mo fẹ́ ro tèmi fún ẹ̀yin ọmọ yìí? Ah, ẹ̀wọ̀ ẹ̀wọ̀, ẹ múnú bí mi, ẹ múnú bí mi.
Daddy, ẹ má bínú. Kò ń ṣe fault Dọ̀tun náà because èmi gan ti prank ẹ̀ dáadáa. Eléyìí kàn jẹ́ ó kàn bọ́ sódì ni. Ẹ má bínú.
Daddy, ẹ jọ̀ọ́ má bínú sá. Ẹ ṣáà kàn má bínú náà ni, irú ẹ̀ ní ẹ bá ṣẹlẹ̀ mọ́, ẹ jọ̀ọ́.
Kírú ẹ̀ má tún ṣẹlẹ̀ mọ́ náà mo fẹ́. Ẹ ti gbọ́, kírú ẹ̀ má tún ṣẹlẹ̀ mọ́ ni mo fẹ́. Ibi tí ẹ ti bù kẹ́ lọ fi dín bẹ̀. Ah, amúnibúni ní ẹran òbí yẹ. Ẹ ṣé kò dẹ̀ dààmú wọ púpọ̀ mọ́ báyìí?
Ó ti pé yẹn ti ó ti lọ kókàn rí nǹkan lókun.
Ẹ mọ̀ wulẹ̀, ẹ mọ̀ wulẹ̀ mọ̀dámú. Mo tiẹ̀ fa nálọ̀ darí lọ́dọ̀ yìí. Mọ́nsà!
Báwo ni? Èwo tún ni mọ́ǹsà báyìí?
Kò yé ẹ̀yin ni. Mo fi pákéjì sí nẹ. Pákéjì tí mo fi sẹ́wọ̀n páwọn ológun tán máa ń jagun. Bẹ́ẹ̀ bá pàdé wọn lọ́sàn-án, mọ́ǹsà ni. Bẹ́ẹ̀ pàdé wọn lóru, mọ́ǹsà ni. Kódà kó jẹ́ ìyálẹ̀ta, mọ́ǹsà ni. Ẹ sì mọ̀pọ̀ mínú ilé yìí. Nítorí mo sọ pé mọ́ǹsà! Wọ́n yẹ kẹ́ ẹ dá lóhùn kẹ́ ní rèlè.
Ok, mo ti gbọ́. Ẹ ṣé mo bọ́ọ̀gẹ̀ lè ṣá?
Àwọn gangan lẹ́ẹ̀kan mọ̀ pé ní Olúmọ. Torí kò rebi kan, Abẹ́òkúta ní ń gbé. Òjòjò kì í sowó kó má lè nájà. Kó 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 ká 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 báyìí lára ọ̀tá lé. Ọ̀gá mi wà lówó, ó wà lọ́mọ, ó wà láìkú tí ń ṣe baálé ọ̀rọ̀, bàbá ń bẹ lókè.
Ok, mo ti gbọ́. Tí bá ti ń padà síta mo máa rí yín.
Mọ́mọ́, ẹ dákun. Àmọ́ ẹ má ṣe transfer lọ́sẹ̀ yìí o. Ọmọ ọ dájú.
Àlejò ńlá ni mo gbà yín. Oh, please, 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 have your seat.
Such a nice place.
Oh, thank you so much.
Wow.
Ibi tá a ti marriage lélẹ̀, my humble abode. Play to us of me phone because I will have prepared massively for you.
Màá ti dáná, màá ti ṣe oúnjẹ rẹpẹtẹ, just to make you happy.
Ṣé wọ́n jẹ́ gẹ́gẹ́ bí caterer ni tó máa sóúnjẹ dè mí?
Ẹ máa gbọ́rọ̀ wo, tí n bá ṣe omi fún ẹ, wàá máa jẹ́ bí iyán ni.
Eh?
Mo ń ṣe jágbajàgba nu oúnjẹ. Tí mi bá dáná fún ẹ, máa gé ahọ́n ẹ̀jẹ̀, wàá máa fi pé ah ah, ṣọ́kùnrin ló dáná báyìí. Ah, wo, of course, I'm a good cook.
Oh yeah? Anyway, má bínú pé mo pè é kí n tó máa bọ̀ o. Olórí mi kan tó wà lérí àyè tí mo fẹ́ sáré wá rí, but as I was driving past, mo ní kí n sáré ya ọ̀dọ̀ ẹ kí n wá wo báwo ni health ẹ and everything.
Sorry, mo pick that first one to sọ tó ní pé jágbajàgba ló ń jẹ. I know the sarcasm. You are being sarcastic. I'm a good cook. But that aside, kí ni kí n offer? I have champagne, wine, cognac, anything you want.
Okay. Okay. Just give me a bottle of water.
Okay?
But that will be fine.
Okay.
Yes.
Ah. Ìwọ tí ẹ pè fún tó wá ohun pè.
Ọ̀rẹ́ wa. Ee, owó tiẹ̀ sọ pé ń bọ̀ ń bí ẹ. Ṣé pé kájọ kó wọ́rin wá bí ni? You looking good.
Thank you. How are you?
Ṣé bó máa ń sọ náà pé tó bá dé kó máa ń láì kó jòkó sílẹ̀.
I'm alright.
How come?
Oh, ṣé ó ti hide jàre, mo prefer on low key.
Ó há ìlérí.
Kí ló ń bọ̀? Wá, kí ló fi ṣe ọ̀rẹ́ wa lálejò?
Mo ti ṣe lálejò, mo ṣe lálejò, mo ṣe lálejò.
You see, sometimes àwọn máa ní pé àrùn mẹ́ta ò kí n dọ̀bẹ̀ mu. Tẹ́lẹ̀, two ni wá, later the mẹ́ta, wọ́n máa ní three is a crowd. But in this case, three good heads are better than two.
In fact, òun gan ti fẹ́ máa lọ kó tó dé because traffic.
You serious?
Anyway,
Ṣé o ti ṣe lálejò?
ó ti ṣe mí lálejò, èmi gan ó ti fẹ́ lọ kó gbogbo nǹkan. In fact, ó tiẹ̀ ti lóun fẹ́ ṣe oúnjẹ jágbajàgba.
Ó yẹ kó béèrè bí romantic ọ̀rẹ́. What's your problem?
But I'm on my way out. I'm on my way out. So mo ò fẹ́ anything. I just want to go because nítorí traffic. Ṣé mo bí traffic ìlú yìí ṣe rí?
Oh, that's true.
I don't want to be caught up in the traffic.
Ó terrible. Ó terrible.
So,
So mo fẹ́ lọ, mo fẹ́ máa lọ.
Okay.
Yeah.
Tó bá sọ bẹ́ẹ̀.
Thank you.
oh shit. Okay now.
All right, huh?
Yeah, take care.
Yeah.
All right now. Take care. Kí ló dé náà gbójú kó ń bẹ́ẹ̀ ó ti lọ ó lè ṣe wo ẹ tó fẹ́ wulẹ̀ pupa ni àbí òun ni gbogbo tó ń ṣe.
Ṣùgbọ́n pé before now mi ò rí pé ọmọ yẹn fine tó báyìí. But back to put it wọ gown, looking at her from the back, she looks so.
Dọ̀tun, Dọ̀tun, Dọ̀tun. At this point, stop, please.
Okay, now let me tell you this. Sorry, the first time tí mo ti meet ọmọ yẹn, mo rí pé there's something so special about that girl. Yeah. Ọmọ gbogbo bí èmi àti ẹ̀ bọ́rọ̀ ṣe pawápọ̀ tó di pé àjọ pawápọ̀ save life ẹ̀ and all that, àjọsọ police station though, and all that. Mo rí pé there's something that the Lord is saying about that girl.
Dọ̀tun, Dọ̀tun, Dọ̀tun. Are you okay?
Are you asking me? Ìbáwò?
I don't think you're okay.
Kí ló ṣẹlẹ̀? Kí ló rí?
Because tó bá yí pé wà okay ni, you met a guest in my house.
Mo ṣe guest ẹ. Èèyàn tí mo introduce sí ẹ lórí sick bed nígbà tí wọ́n wà unconscious tí ìbọn bá ẹ lápá. Yes!
Tó ẹ pàtó wọ ẹnìyẹn ti wá. Now listen, wọ́n wá ní pé tí alárinà tí ojú ọkọ àti ọba ti mọ́ra wọn, alárinà máa ń yẹ̀ bá.
Hello? Ó yẹ kó o ti yẹ bàbá náà nà.
Ìwọ ló yẹ kó yẹ̀ bá.
Hello? How is that supposed to? Ah, ṣé wàá okay, ṣé òun ṣe eré ni? Ah, mo dẹ̀ ń bá ẹ sọ pé pẹ̀lú style as èèyàn tó wà intelligent tó yẹ kó tó pé wọ́n tí mo sọ ni pé I'm in love with this girl. Ó dẹ̀ sọ aláìní òṣìwò ló yẹ̀ bá.
Dọ̀tun, Dọ̀tun, listen.
Tàwa nínú ẹ.
Dọ̀tun, listen. If you're in love with this girl, then you are stupid. You've been doing this right from university days. I won't take that again from you.
Really? So o ti ní mi nínú tipẹ́tipẹ́ tó sọ. And let me tell you, gbogbo tó wà lọ́kàn ẹ̀ wà láti ẹni ẹ̀ kó jẹ́ra mọ́ ẹ lọ́kàn. But listen! Ṣorí about this girl, má jẹ́ kí n rí ẹ lára ẹ̀ o. Ṣùgbọ́n tó bá fẹ́ rántí, jẹ́ kí n rán létí pé nǹkan tó bá ẹ lápá ti bá ẹ lọ́pọlọ tó yẹ pé o ò ní memory mọ́. Èmi ni mo introduce girl ẹ pé okay o, ẹni báyìí rèé o.
Wọ́n náà ìjẹ̀bá bàtà tí mo jú ara wa. Kí ni?
Ṣé wàá alright? Ṣáà ẹ yá? Ṣé wọ́n máa jí ẹ? Wọ́n ní má cross path mi o. Tó bá kọ̀ lóbìnrin dé, mi kò sí nǹkan tí mo bá yàn ṣe. Kò sí nǹkan tí mo dánwò. I'm telling you.
O ti wá rí ìsìnkú fẹ́ tẹ́. Wá tẹ́ wá fi àtẹ́tẹ́ dì. Máa yẹ̀yẹ̀. Àwọn tó ń ní ẹ̀gàn wá rí ẹ. Wá lọ sí ètò wọn.
Ó dà pé ọ̀nà mà.
You were behaving like a child.
Ó dà pé ọ̀nà mà.
Kí ló
Lọ́nà tó bá lápá bá lọ́pọlọ ni.
Imagine this idiot now.
Èmi ní idiot.
Now get out of my house.
Ó dàbí pé ẹ̀pọ̀n lè yá ni.
Kí ló
Mọ́mì bí àwọn ọmọ kan síbì kan tí wọ́n jẹ́ kẹ́ mọ̀.
Eléyìí máa waste àánú.
Ọ̀gbẹ́ni
Ẹ má bínú, ẹ ṣáà take it easy.
Ó jáde nínú ilé mi. Mo ní kó jáde nínú ilé mi.
Bá mi lọ.
Wo jẹ́ kí n sọ Tó bá kọ̀ tó jáwọ́ nínú ọ̀rọ̀ ọmọ ẹ̀, ẹ̀mí àbọ̀ sí.
Mi ò lọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Màá mi sọ pé mo pa ẹ́.
Ó fi kú tẹ́tí lèmi.
Á pa ẹ́. Ẹ̀mí àlọ́.
Ẹ má
Máa rí ẹ̀ ó jáwé rẹ̀ Mo ní kó pọ̀ bí wọ́n kúrò jọ.
Ẹ má bínú.
Ó ní ẹ̀ sórí ẹ̀ pé ó sì máa kúlẹ̀ fún. Kí ló ṣe ẹ́?
Àánú ara wa lè yín ṣe.
Wo ajá tó dánwò ó di ẹran ògùn. Máa gba ẹ̀mí ẹ̀ lórí ọmọ ẹ̀.
Ẹ má bínú. Ṣe ti gbọ́.
Mo fún ẹ̀gbọ́n ẹ̀ ní just 12 hours. Tí ò bá fi rí mi pa.
Kí ló máa ṣe?
Àkúfà ni! Máa pa ẹ́, máa pa ẹ̀gbọ́n ẹ̀, máa pa àbúrò ẹ̀, máa pa ìyá ẹ̀, máa pa bàbá ẹ̀, máa wọlé yín. Yes, I'm telling you that.
Ìwọ ọ̀lẹ ni ẹ. Get out!
Tó bá rí mi pa, you see wahala.
No, come on, come on.
Bọ́dá mi, bọ́dá mi.
A ò sì jẹ́ kí n blow ojú ẹ̀ dànù.
Èyí ṣe mọ̀ pọ̀ ṣẹ̀ mi ṣá. Lọ́nà wo? Fúnra ẹ ló pè mí nígbà tó wà lábroad tó dẹ̀ fi aṣọ tó ra wọn mi pé wà expensive pé mi ló fẹ́ fún. Àwa ó wá dé Nàìjíríà ń sìn, ó wá ló ti fẹ́ lómi. Ṣé nìyẹn wà very important tó èmi ni?
Kíkẹ́, má bínú, má bínú sí mi. This particular girl tí mo fún láṣọ yìí, she's just on my neck. Mo ò fẹ́ fún, but ṣọmọ kémi mo lójú àánú. But guess what, má worry. Màá bá ẹ lọ wá irú aṣọ yẹn gangan. I will go and look for it. Tí n bá wá rí, I will give you the money.
Nǹkan tó máa fún mi lélẹ̀, owó.
Okay.
And màá wá sílé ẹ̀, màá wá kó aṣọ tó bá wù mí.
Okay, mo ti gbọ́ ẹ.
Better.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ. But Kíkẹ́.
Yes, babe.
Kò tí ẹ ń ṣe yẹn ló ń ṣe mí. That aside, do you know this Kumi guy?
Kí ló ń ṣe?
He keeps calling my phone continuously and ó tún threaten mi lórí phone. Kò tó ń dùn mí nìyẹn.
Are you kidding me?
He keeps threatening me.
Is this guy mad or something? Ah, ládùúgbò gbogbo nǹkan tó ṣe fún ẹ. Ṣé o mọ èmi ọ̀rẹ́ tèmi, mi ò láìkí máa bánú ọ̀rẹ́ mi jẹ́. Oríṣiríṣi bóyá máa ṣe nìyẹn. Tó bá gbé dúdú lélẹ̀, á gbé pupa lọ́la. Bọ́ mi ò ní lè pè ẹ́ lórí fóònù pé kí n sọ fún pé ẹni tó ló fẹ́ fẹ́ yìí olóṣì ní pé olóyè burúkú ni pé kò ń ṣe ẹni tíyàn lè fẹ́. Ṣó dísá ó tún wá ṣe é kún ẹ lójú ní Nàìjíríà ń bì. Àbó ti gbàgbé pé torí tiẹ̀ ló ṣe fẹ́ wá sí Nàìjíríà pé ká ẹ lè jọ máa gbé ní lọ́kọláya. Sórí tí n bá rí bọ̀bọ̀ yìí, màá ṣe bàbá èpè fún kó dẹ ní dá fún mi tó bá wà. Ayé ẹ̀ máa bàjẹ́ ní bóyá wà yẹn. Nǹkan tí mi máa ṣe fún leléyìí o, o mọ̀ pé mi ò ní gbà. Tó bá ti dorí nǹkan báyìí mi nígbà because mi ìfẹ́ nǹkan tó máa tó ọ̀tẹ̀. Mi ìfẹ́ kí anybody ọ̀tẹ̀ mọ́. Ṣòtúbọ̀ nǹkan tí máa ṣe fún ni wípé màá wá wá àwọn guys. Màá ní kó nà án débi wípé wọ́n á bá mi sọ nǹkan tó ṣe fún pé wọ́n ń ṣerú nǹkan báyẹn. Ìkà òṣì oníṣìnà ọkùnrin.
Kíkẹ́, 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 kò tiẹ̀ need gbogbo yẹn.
Jẹ́ kí n stress ara mi, ọ̀rẹ́ mi, mi ìfẹ́ nǹkan tó máa pa ẹ́ lára jàre.
I know, I know. Don't even stress yourself. I found someone I love now.
Mr. Ralph, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú iṣẹ́ mi gan-an? Kí ni gan kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú iṣẹ́ mi gan-an? Gbogbo màtíríà ni mo rà sílẹ̀ tí gbogbo ẹ̀ ti ń bàjẹ́ níbẹ̀ yẹn.
Ẹ tiẹ̀ ṣì jókòó.
Mo ní mi jókòó, jókòó tí mo ṣe nìkan sínú ìjókòó mi. Ṣọ́ọ̀ṣì nìkan sínú ìjókòó mi ni. Àní mo ní kò jókòó, iṣẹ́ mi ni mo fẹ́ kọ́ ní ṣíṣe. Irú ìgbẹ́ jákèjádé wo nìyẹn? Nígbà tí kì í ṣe máa ṣe bẹ̀rẹ̀ sí ní jọ ṣe business.
Orí iṣẹ́ yín náà ni mo dẹ̀ wà o.
Ẹ níbo? Láti jẹ́ ìlórí fóònù iṣẹ́ yìí mo wà, iṣẹ́ yìí mo wà. Mo ń bọ̀ tùmọ̀rọ̀, mo bá tùmọ̀rọ̀, iṣẹ́ yìí mo wà. Báwo kó mo bá àbáṣe mi ká mọ̀ kọ́ tó ń ṣẹlẹ̀? Tó bá ìjẹ́ pé owó iṣẹ́ mi lè rẹ́ dìmọ̀. Kí kúkú gbọ́ mi kí máa lọ. Ẹ̀yin náà rọra oje.
Ẹ má bínú máa, ẹ jókòó máa.
Kí àbí lè jókòó? Mi ì lè jókòó.
Ẹ jọ̀ọ́ máa mú fọlọ́ mi. Ẹ calm down. Ṣe gbọ́n, ẹ calm down.
Mi ì lè calm down ṣùgbọ́n máa jókòó. Ọjọ́ wo lẹ fẹ́ wá ṣiṣẹ́ mi báyìí? Ìyẹn ló kàn.
Ralph, ẹ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú iṣẹ́ wọn?
Bá a ṣe ń deploy àwọn engineers wọn láti lọ ṣe installation, oríṣiríṣi kíní làwọn encounter tó jẹ́ pé àwọn kan máa fẹ̀mí dé nìkan máa dọ́là. Dẹ̀ wá wo orí iṣẹ́ wọn náà ni mo wà yìí. Honestly.
Ralph, ó lè má sọ yẹn fún client now.
Ẹ̀yin ẹ bá mi ṣàlàyé fún un. Ẹ bá mi ṣàlàyé, ṣé mo ṣe ń ṣiṣẹ́, mo ṣe ń ṣiṣẹ́ bí ni? Ṣé ṣe bá mi ṣiṣẹ́ mi ni?
Ẹ wọ́n máa ṣe rí.
Mo ra màtíríà, gbogbo màtíríà wálé, gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ tí bàjẹ́ mọ́ bẹ́ẹ̀. Ẹ lè wá bá mi ṣe installation mi ká mú kúrò bẹ́ẹ̀. Ó fèrè déètì fọládọ́là fún mi.
Ẹ má bínú. Ṣe rí nílé iṣẹ́ yẹn à kì í ṣe bẹ́ẹ̀.
Ẹ ayé àtijọ́ rẹ̀ kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀ sí. Gbogbo goodwill yìí pátápátá ó ti bàjẹ́. Ẹ ti bàjẹ́. Gbogbo goodwill yìí ó ti bàjẹ́ lọ́dọ̀ mi. Ọjọ́ òde fún àṣìṣe mi àbí kẹ́ lọ́wọ́ mi padà.
All right, what we'll do is this, ma. Ṣe rí, personally, mo máa handle the matter yẹn. And I promise you that mo máa make sure pé everything wà intact. Because mo rántí dáadáa. Last time tí wàá bá wa rajà ń bí bẹ́ẹ̀ ṣe ṣe sí wa everything and then install it kò lè sí problem.
Lẹ wú lẹ jẹ́ kí inú bí mi pátápátá lè ba gbogbo ẹ̀ jẹ́. Pápá jùlọ yìí, máa pè lórí aago, á máa pè ní tèmi dèní, mò ń bọ̀ lọ́la, mò ń bọ̀ lọ́la.
Ṣé lè fún wa ní just 24 hours? 12 hours. 12 hours.
Kí ni tó?
Okay, before the end of the day.
Before the end of the day, serious.
Kí lorúkọ yín?
Dr. Melo.
Before the end of today.
Ẹ ṣé mà, ẹ káàbọ̀ mà.
Àánú ẹ ṣe mí. Sórí ọmọ yìí bó ṣe lọ yẹn tó ń tó lọ àti tó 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 ṣẹlẹ̀ fún wọn. Ṣé ẹ̀ tán lọ?
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹni ọ̀rẹ́ dà kó má fi bínú. Ẹni àgbẹ̀ bínibí ń dání ò ṣògbọ́. Mo lẹ́ni ọ̀rẹ́ dà kó má fi bínú. Torí pé ẹni àgbẹ̀ bínibí ń dání. Kò sẹ́ni tá ó finú wé, kò sẹ́ni tá ó finú tán. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ pọ̀ káàkiri. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ pọ̀ káàkiri. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ pọ̀ káàkiri. Kò sẹ́ni tá ó finú wé o. Ẹni àgbẹ̀ bínibí ń dání o. Ẹni ọ̀rẹ́ bá dá kó má má ṣe fi ṣe bínú. Torí pé ilé ayé yìí ti dògbò. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ o, ṣe la ṣe bó ń pọ́n. Ilé ayé yìí ti dògbò. Ilé ayé yìí ń bàjẹ́ sí ni. Alẹ́ ni ọ̀rẹ́ dà o kó má fi bínú. Torí kò sẹ́ni kankan tá lè finú wé mọ́. Alẹ́ ni ọ̀rẹ́ bá dà o kó má ṣe fi bínú sẹ́ o. Torí ẹni àgbébí ní bí ń dání. Ṣùgbọ́n kí ló dé? Kí ló dé o kí ló dé? Ilé ayé yìí wá dorí kodò. Tolúkúlùkù wá ń ṣe bí wọ́n ti fẹ́. Àánú ṣe mí, ó ṣe mí. Àánú ṣe mí, ó ṣe mí. Ilé ayé dorí kodò. Olúkúlùkù ń ṣe bí wọ́n ti fẹ́. Oh, yeah. Oh, yeah. Àwọn yeah. Irú ìfẹ́ wo lè yí? Ìfẹ́ kì í ṣe gíragíra. Irú
Ah, ó ṣì wá ń bí ní.
Mo wà ń bí náà.
Anyway, má bínú sí mi, ọ̀rẹ́ ẹ̀ ló insist pé kóun tiẹ̀ gbé mi ṣe shopping and I'm bored, so I don't have a choice. I had to go with him. Má bínú.
Ó mọ̀ pé mo ò lè lọ tí n bá rí ẹ.
Oh, really?
You know, you're beautiful and I don't joke with your love. I love you.
Ṣé ṣáà wà okay? Oh, yes?
Baby. Sori, gbogbo nǹkan tó wà nílé ayé ni màá fi tẹ́ ẹ lọ́rùn.
Wow, I'm flattered.
Yeah, I'll do anything. Mo máa ń pè mo wà nínú òrùn látẹ̀kùn.
Oh, pẹ̀lẹ́, má bínú.
It's okay.
Eh, but kí ló wá ń ṣe ń bí now? But can we go inside?
No, we shouldn't go inside. I want you to hug me. I want you to move close to me. I want you.
Hey, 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 ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́ wa. Wá ná, kí ni mo gbọ́dọ̀ dáadáa yẹn náà? O ò lójú tì mí. Èèyàn wọ́n tì ẹ́ sẹ́yìn pé má embarrass òun rẹ̀ ń famọ́ra rẹ̀ ń famọ́ra. Ẹ àkúmọ̀ mojú níbẹ̀ ẹja ṣáwá ọ̀ṣì. Common sense now.
Ṣé òun ṣeré ni àbò ń ṣe èrè? Sórí ẹ pé.
Àwọn ọ̀rẹ́ bí ra ẹlẹ́rìí tó nọ́mà.
Ṣó ya wèrè ni?
Ìyẹn ẹ̀mí àbí wọ̀.
Bàbá yìí ti ń ṣe èrè mẹ́. Kí ló fa nonsense náà?
Wá lọ, wá lọ.
Kí ló tó pariwo bẹ́ẹ̀ kó ń ṣe telecommunication
No, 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 no. Ṣé òun ṣe kọ́mẹ́dì nàbọ̀ mi nẹ̀?
Tó ń ṣe advert ni àbò ya wèrè ni?
Ìyẹn ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kí ló fẹ́ ṣe?
Ìyẹn ẹ̀mí.
Kí ló fẹ́ bàbá kí ló fẹ́ ṣe náà? Kí ló fẹ́ ṣe? Ó ṣe èrè ni.
Ó tì mí.
Kí ló fẹ́ ṣe?
Ó
Kí ló lè fẹ́ ṣe náà? Kí ló ṣe ẹ́?
Ẹ á sọ àwọn fẹ́ ṣàbí. Lọ́kọ̀ fẹ́ ṣe lónìí. Mọ́mí ni ẹ̀wọ̀n ni. Ẹ ń gbà yẹn kọ́. Wọ́n bí. Yẹ́ mọ́mí ni ẹni. Yẹ́ I go hold you.
Má parẹ́, má parẹ́, don't kill yourself, don't kill yourself.
I don't understand. I go hold you.
Tí bá ṣe é léṣe, mo omi ìnà, máa ṣe é léṣe o, bọ́bá yìí máa ṣe é léṣe.
Oh, Súnmẹ́yìn. Súnmẹ́yìn ma.
Fèyíṣará, kí ló ń ṣẹlẹ̀ gangan gangan sí ẹ? Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ gbogbo ìrìn játijàti ládùúgbò? Ládùúgbò tó yẹ pé látọdún tí mo ti ń gbé bíbà mú wọn wá rá mi, kò sí èèyàn kankan tó gbóhùn mi rí. Ìwọ wá di ẹni tí gbogbo ará àdúgbò tó ń wò bí ìran. Ìwà táwọn wò wọ́n náà àwọn ọkùnrin kan méjì wọ́n ń jà lórí ẹ ládùúgbò yìí, ní àdúgbò yìí. Fèyí Fèyí lémi tó yẹ pé kí n wọlé kí n jáde ni ọ̀rọ̀ ẹ ṣe wá di ọ̀rọ̀ dírámà ládùúgbò ládùúgbò. Fèyíṣará, tó wá di pé wọ́n ń pélé iná wọ́n fi ń ṣe dírámà. Kí ni gbogbo yẹn nítorí Ọlọ́run? Kí ni gbogbo yẹn torí abúlé táwọn játijàti wo ló ń bá rìn gan sí gan?
Mummy, ẹ ṣáà mọ̀ pé ọmọ tẹ̀bí ò like wàhálà. I don't like stress. I run away from stress, mommy. Ṣé rí Dọ̀tun àti Dayọ̀ yìí, wọ́n fẹ́ sọ mí lẹ́nu ni. Kẹ̀dẹ̀ máa wò, when I first met these guys, they were cool. Wọn ò ní wàhálà, they were acting so cool. Just immediately tí ọ̀rọ̀ fífẹ́ ti wọlé sí báyìí, they just started acting, behaving strange. Mi ò tiẹ̀ understand, mommy. Mommy, ó ti sú mi, I am tired. Mo ò mọ nǹkan tí mo fẹ́ ṣe. I don't know where to put them. Ó ti sú mi, mommy.
Fèyíṣará, ọ̀rọ̀ fífẹ́ yìí, ṣé o rántí nǹkan tí pásítọ̀ sọ fún mi àti ẹ̀?
Ẹ ṣé mọ́mi wa, ẹ pẹ́ fún wa mà. Ọlọ́run ọ̀ṣọ́fà ò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Òkè ìṣòro yín á di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Gbogbo ohun tó gbé yín débi, ògùn náà á ṣiṣẹ́.
Àmín Jésù.
Mọ́mì, ohun tí Olúwa fi hàn mí lórí ọ̀rọ̀ àǹtí Fèyíṣará kò le rárá. Wọ́n kàn ní láti dúró di àsìkò Olúwa ni. Tí àsìkò wọn bá tó, Ọlọ́run á ṣe. Pẹ̀lú jùlọ, ní ìgbà tí àsìkò náà bá máa wá tó, bí hílà hílo wàhálà ló máa gbà wá. Bẹ́ẹ̀ ni mọ́mì. Bọ́n tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni pé tó bá tó àsìkò náà, ẹ bá mi ṣàkíyèsí, ẹ bá mi mójútó wọn. Torí pé tó bá tó àsìkò tí ìṣẹ́gun bá fẹ́ wá, àṣeyọrí fẹ́ wá, ni èṣù máa ń gbógun. Tó bá tó àsìkò náà, ẹ bá mi mójútó wọn, kó má bàa ṣẹ̀ṣẹ̀ gbé.
Ẹ ṣé olùṣọ́, ẹ ṣé gan, ẹ pẹ́ fún mi o. Fèyíṣará, ìwọ náà ṣe ọmọdé mọ, o gbọ́ o, o gbọ́ o. Olùṣọ́, tèmi ṣáà ní pé ṣé kò sí wàhálà kankan?
Mọ́mì, kò sí wàhálà, kò sí ìṣòro fún Ọlọ́run.
Kò sí ṣòro. Ẹ ṣé olùṣọ́, a máa rí yín bá o.
Ẹ ṣé mọ́mì, ẹ pẹ́, ẹ jẹ́ ọmọ máa wọn, ẹ jẹ́ ọmọ, ẹ bá mi mójútó wọn.
Àmín o, ẹ ṣé o.
Mummy, òótọ́ lẹ sọ o. Mo rántí, I can remember.
Okay.
Èdùmàrè nìkan ló yé,
Fèyí, sọ fún àwọn méjèèjì pé kó wá rí mi.
Mọ́mí Rama, inú mi dùn láti ẹ̀tún rí again. Bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, I'm so happy pé ilé náà ni mo wà. Good to see you, ma.
Èwo nu yín gangan gangan ní ọkọ ọmọ mi?
Èmi ni mà. Èmi ọkọ mi ìtẹ̀ tí mo kọ ẹnu fẹ́ sí. And I've been taking good care of her.
Oh, you've been taking good care of her torí pé o lack. Àbí? Nígbà tó orí ó jọ ẹni tí yà ń jẹ, tí kò rí ìtọ́jú.
No, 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 nǹkan tí mo mí nǹkan nìyẹn mà ṣe mọ̀ wípé ó ní àwọn attention tó yẹ pé ìyá sí ọmọ ò lè tí ìyá ò lè fún ọmọ, so definitely èmi as ọkùnrin ni màá fún ní.
Oh, okay. Kò dá attention. Ò ń fún ní attention dáadáa. Tèmi ìyá ẹ̀ tí mi lè fún. Àbí tó wà missing ní láìfẹ́.
No, no, not that. Ṣẹ́rí àwọn olóòrò àti nǹkan tí dáadé tí wọ́n máa fẹ́ fún.
Ọ̀rẹ́, ṣọ̀tọ̀ pẹ̀lú ẹ̀. Kó gbẹnu dákẹ́, kó yé parọ́ mọ́ra ẹ̀. Nǹkan tó ṣe lè sọ pé wọ́n ló ṣe. What's the problem? Mọ́mi wa, ẹ ra màjàre, ẹ kú jókòó. In fact, inú mi dùn pé ilé ni mo tiẹ̀ wá. Ṣé rí, sincerely, láì gbọ́dọ̀ parọ́, èmi ni mo kọ́ pàdé beautiful angel yìí. Nígbà tí mo dẹ̀ pàdé ẹ̀, because Ọlọ́run lo èmi àti ẹ̀ láti rescue life aláìmoore yìí ni o. Tó fẹ́ gba ipò mọ́ mi lọ́wọ́ yìí o. Mi ò mọ̀ tí mo ṣe fún ọ. Ọ̀rẹ́ mi ló pera ẹ o. But ṣé rí, Bí Ọlọ́run ṣe connect mi àti ọmọ yín, ó jẹ́ ọ̀nà tí ó ya ìbùkún lẹ́nu. In fact, within a very short while, we've been through a lot together.
So lọ́rọ̀ kan sí gbogbo love tí Fèyí need, tí ó lack, tèmi yẹ tí mi lè fún, tí kò ní ní gbèsè ayé ẹ̀, under 24 hours ni wọ́n fún. Oh, nítorí Ọlọ́run ti jọ lò yín pọ̀ gẹ́gẹ́ bí good Samaritan, àbí?
Torí pé àjọ partner ni, ó fi hàn wípé in future we can work things together.
Okay, all right. So in a nutshell now, before you met her, she lacked love. Divine and ordained love. Tọ́lá, ọdún ẹ̀ ló ti rí.
Ṣe rí mọ́ mi bó ṣe wà.
I don't want to hear a word from you. And you too. Now the two of you, read my lips. I don't ever, never want to see you or you with Fèyí. Repeat after me. I will never,
You will never, ever
ever, be seen lẹ́yìn ọmọ mi Fèyí mọ́. Out!
Wọ́n ní kò jáde jọ.
Irú ìfẹ́ kò lè yí, ìfẹ́ kì í ṣe
Guy, ṣọmọ pọ́nrẹ́ mi love ẹ.
Yes. Really? But kò lè nífẹ̀ẹ́ mi tó bí mi ṣe nífẹ̀ẹ́. I love her like crazy.
Really? Ohun tó jẹ́ pé tó bá mú fóònù ẹ̀ dání báyìí, picture ẹ̀ tó bá ń wò báyìí, ó dẹ̀ máa máa kiss ẹ̀. A máa wọ Fèyí.
But ṣé wọn pé mi tó ń wò rè? Imagination mi máa ń funny gan. Bí kí n imagine pé èmi àti ẹ jọ wà in a very quiet place and then kiss, or we're having our shower together and we're kissing. I kiss her every damn time.
Okay, ṣé kí n bèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀?
Sure.
Ó yá, fún mi ní yá ṣe rehearsal bó ṣe máa ń feel tó bá ń kiss ẹ̀.
Bí mo ṣe máa ń imagine ẹ̀. Ah, so o fẹ́ kí n máa díjú nìyẹn?
Uh-huh.
Okay.
Ìfẹ́ kì í ṣe gìràgìrà. Irú.
Fẹ́yí! Fẹ́yí!
Ó sọ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn náà.
Fẹ́yí! Fẹ́yí ò dẹ̀ dúró náà. Ọ̀rẹ́ mi, kí ló dé tó ṣe ń sá lọ? Kó ṣe nǹkan tó rò náà.
Kí ni mò ń rò? Kíkẹ́, so ìwọ àti Dayọ̀ yẹn fẹ́ra yín. Ó dẹ̀ mọ̀ ẹ́ pé Dayọ̀ ni mo love.
A ní kò ń ṣe nǹkan tó rò, ó kàn bá wa ní unusual way bẹ́ẹ̀ yẹn ni náà. Meanwhile, ó sọ pé ó like ẹ.
Really? I'm so disappointed at you.
Fẹ́yí!
Ó ṣókun ó rú lójú.
Dúró o.
Fèyí, you see, mi ò expect kó máa ronú báyìí. And the reason is this, ó yẹ kí inú ẹ̀ máa dùn ni. Because by now, wà á tẹ̀ tí mo ti tọ́ sí pé truly truly bọ̀bọ́ yóò nífẹ̀ẹ́.
Dọ̀tun, o lè understand. You don't know how I feel right now.
I know, and I can understand. See, by now, yẹ kí inú ẹ̀ máa dùn ni. Pé wà á ti mọ̀ ọ́ tán sí, wà á ti mẹ́ tó nífẹ̀ẹ́ sí. Do you understand? Tó bá fẹ́ pé nǹkan kan wà tí mi lè understand, wọn ni kò jẹ́ kí mi understand, jẹ́ kí n jẹ́ kó yé mi pé nǹkan báyìí ló ń tọ́ láti sọ. Just make me understand.
Anyway, jẹ́ ká gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́. Báwo ni ọ́fíìsì? How was the day?
Èmi ló yẹ kí n máa bí ẹ pé báwo ni day ẹ ṣe lọ, pé ṣó wà okay. Though, mo mọ̀ pé o ní very bad day already, do you understand? But I can always make it up to you. Ṣó ti jẹun?
Oúnjẹ ò tiẹ̀ wù mí jẹ.
No, tell me, kí ló fẹ́ jẹ, kí ló wù ẹ́ jẹ?
Just give me anything, anything you feel like, I'll be okay. Let me get anything, you mind. Thank you very much.
Ó ṣókun ó rú ni lójú. Àwa ò mọ bí ìṣẹ̀lẹ̀ ti ṣẹ̀ wá. Èdùmàrè nìkan ló yé. Òun nìkan ló mọ ohun tẹ́nìyàn ò mọ̀ o. Ó ṣókun ó rú ni lójú.
Dayọ̀ àpá.
Adé ìjàre, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ jẹ́ ká jọ wọlé padà.
Ó mọ̀ wọlé jàre, atmosphere yìí wà tense. You know I can't stand some certain things.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé lórí ọ̀rọ̀ yẹn náà ni?
Wo máa pè é lórí àgbo.
Hello. Àwa méjì la wà ń bí ẹ. Atẹ́gùn burúkú kan ṣe fẹ́ dànù sí i ni. Kò ní fẹ́ lù wá o. Oníyàwó èrè ń tẹ́ ò ní kú December. Ayé ò ní bàjẹ́. Èèyàn yìí máa pè é padà jàre.
Kí ló dé? Kí ló dé?
Ṣùgbọ́n ó kéré sí wa, ó rẹ̀ mọ tó ń ṣẹlẹ̀. Tó bá dé level yẹn wàá mọ bó ṣe máa ń lára pé kéèyàn kan máa ṣòṣì lẹ́yìn bẹ́ẹ̀ yẹn kan. Do you understand? Ṣé wàá wọlé àbò wọlé?
Kò tó gbogbo yẹn náà, kò tó yẹn.
Ṣé má kàdé go àbí kí n fẹ́lẹ̀ àbí kí n.
Alẹ́ tí lápá lọ́lọ́run bá fi dá yín. Ẹ jọ, nígbà tí ẹ tiẹ̀ wà ní secondary school, wàhálà yín ò tó yìí. Ká má tiẹ̀ wá sọ pé gbà tí ẹ tún ti wá dàgbà. Ṣé ẹ tún fobìnrin, ẹ tún fi ń ta tẹ́tẹ́ ní láàrin ara yín sìn? No, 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 tó rọrọ yín ò yé mi. Bóyá ẹ tún fobìnrin ta tẹ́tẹ́ ní gbogbo wàhálà ṣe tún tó yìí lórí oṣobìnrin oṣobìnrin. Kí ló ṣe yín?
Daddy, ṣe mọ̀ pé láti kékeré bẹ́ẹ̀ ṣe sọ ẹni pé a kì í jà, a máa ń jà. But torí pé mi jó ní sùúrù, òun jẹ́ kó ṣó. Ṣe rí Dọ̀tun láti kékeré, right from primary school, ló ti jẹ́ onílara, ló ti jẹ́ olójú kòkòrò, tó jẹ́ wípé tó bá rí pé òun nǹkan kan jò ń lọ, ó máa lára ẹni. Ṣé rántí ọ̀rọ̀ mat set tó ṣẹlẹ̀ ńgbà yẹn? Torí pé ẹ̀yin ra mat set fún mi, mọ́mísì tí ẹ̀wọ̀n tí owó rà fún, ó dẹ̀ mú ti tèmi, ó jùnú, ó fẹsẹ̀ ó fi fọ́ dànù. Now, àti kékeré ló ti máa ń gún wà yẹn. Àtúndé yunifásitì gan, tó bá rí obìnrin pẹ̀lú mi, ṣe ló máa ranjú mọ́. But now, mo fẹ́ gbà mọ́ because anytime sọ̀rọ̀ pẹ̀ is someone I want to marry. Ọmọ tó pé tẹ́ bá rí gan, ọmọ tó kọ́ tó ti rí jáde wá ni. Ó wá rí i pé mo ti ń fẹ́ ọmọ, mo ti ń fẹ́ ọmọ, ó ti ṣọ́ pé mo ń fẹ́ ọmọ, ọmọ ti ń wá mi wálé, mo ti ń dáná fún, mo ti ń ṣe everything. Ó dẹ̀ gbéra dára dẹ́, ó gbé wọlé. Wà ló fẹ́ gbọ́n mi lọ́wọ́. Àdáde mi sọ̀rọ̀ sí o, mo tún búyà láyé ẹ̀ gan.
Daddy, ẹ ṣeun sá. Àgbáyé àdáyé sá. Daddy, mo fẹ́ tọrọ kankan. Ṣé mo pé gbà tí Dayọ̀ ń sọ̀rọ̀, mi ò já, mi ò dẹ̀ interrupt ẹ̀. Sá, ẹ kàn bá mi bẹ̀ tí n bá ti ń sọ̀rọ̀ tèmi náà kó jọ̀ tó Ọlọ́run kó má já mi kó dẹ̀ má interrupt mi. Daddy sá, Dayọ̀ láwọn ìwà kan lọ́wọ́ tó jẹ́ pé látijọ́ ìmọ̀ kan máa ń rò pé wá èmi àti ẹ̀ ò kì í ṣe just ọ̀rẹ́ mọ́, àti the family àti dàbí ìbejì. Ìwà tó pé téèyàn bá wò sára ta, téèyàn bá lẹ́mìí Ọlọ́run ó lè ṣèkà fún wọn. Daddy, èmi ni mo kọ́kọ́ meet ọmọdébìnrin.
Ẹ wò ṣe torí pé ó fẹ́ parọ́ jẹ́ kí ló
Please jẹ́ kí n sọ̀rọ̀ mi jọ, mo bẹ̀ ẹ́ ní jọ.
You have
Ẹ má bínú daddy. Daddy, èmi mo kọ́ meet ọmọdébìnrin. Èmi ni mo introduce ẹ̀ sí lórí sick bed. Èmi àtọmọ yẹn ti la àwọn nǹkan kan dá láàrin ìṣẹ́jú mélòó kan tó jẹ́ pé ó fún mi ní assurance pé ìyàwó ilé mi lọmọbìnrin. Ó dẹ̀ mọ̀ pé mo ti nífẹ̀ẹ́ ọmọ yẹn. Ó lè ní lọ́kàn but kò sọ jáde. Èmi àtọmọbìnrin yẹn ti ń bá ìfẹ́ wa lọ, ó wá lọ ń lọ lẹ́yìn láti lọ máa bá ọmọbìnrin yẹn sọ̀rọ̀.
Èmi Torí kò fẹ́ parọ́ ló ṣe ní kí n máa
Ìwà wèrè.
Òtítọ́ òtítọ́ kẹgbẹ́ mi dání. Torí obìnrin, torí obìnrin.
Daddy, ó fi kú threaten mi náà.
Ẹ òtítọ́.
Ẹ ó máa kú tó bá filẹ̀.
Mo rò pé wọ́n ṣépè fún ọ̀tá yín ni. Àbórí ọ̀tá yín fẹ́ burú ni. Níwájú mi náà. Ẹ wò, ẹ wò, mi ò dá alábàámu páláṣẹ fún yín ni. Ẹ jáwọ́ nínú rádaràdà tẹ́ ń ṣe. Mo dẹ̀ máa rí pé mo rí mọ́mì Dọ̀tun náà, máa rí mọ́mì tiẹ̀ náà.
No sir, èmi kò máa report case fáwọn òbí mi. Màá jẹ́ kó mọ̀ pé èèyàn kan ti wà tó ti ń fi kú threaten ọmọ wọn.
Èmi tiẹ̀ máa rí mọ́mì tiẹ̀ tí ò bá wọ̀ kẹ́ ẹ̀ méjèèjì kẹ́ ẹ fi ọmọbìnrin yẹn sílẹ̀.
Mo really appreciate ẹ̀yin méjèèjì pé mo pè yín, ẹ dá mi lóhùn. Ẹ kàn fún mi ní one minute. I'll be back.
Okay.
I'm coming.
So all of a sudden mo di ẹni tó fẹ́ mi mọ́.
Hey, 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 please.
Ṣó le tó yẹn ni? Ah, kí ló fẹ́ ṣe mí? Kí ló ṣe mí? No, no, no. I can't stay in this room with him.
Ọ̀dàlẹ̀ lásán lásán lè no, I can't, I can't, I can't.
Ayé, calm down. Ilé ayé ò lè tó bó ṣe
Jókòó.
Kẹ́sọ̀ pé mo pọ́n ẹ lé gan.
Má bínú, jókòó. Ṣó mọ̀ pé
Can you allow me to just leave this
No, you cannot leave yet. Ṣó mọ̀ pé
Okay,
Just calm down.
tí ní àwa méjèèjì ń ṣiṣẹ́.
Bàbá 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 bàbá, kí ló ń sọ? Báwo lẹ ṣe ń ṣe títí mi?
Ṣó mọ̀ pé mo sọ fún ẹjọ́ yẹn pé kinní yẹn ti le jù? Wá wo nǹkan tó ṣẹlẹ̀ sí Dayọ̀ ń sìn, tí nǹkan mi bá lọ ṣe, kí làbá máa sọ?
Ṣòrí inú mi kan dùn pé Ọlọ́run jẹ́ kán sọ mí lórúkọ tí àwọn òbí mi ò sọ mí. Because àwọn family ẹ̀gbọ́n lè change ẹ̀ fún mi jẹ́ kó máa ṣe. I've learnt my lessons though. At the same time, inú mi dùn pé mo ṣe nǹkan tí mo ṣe. And the reason is this. Mo pé there's this lady tó help ẹ láti gbé hospital and all that. Mo kàn notice pé ọ̀rẹ́ mi ti ń fall in love fọmọ yẹn.
Hello, Dayọ̀, player, ó fall in love. Irọ́ ni gbogbo ẹ̀ o, Dayọ̀ lè fall in love láyé.
Èmi náà rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n bá tí mo rí, mo mọ̀ pé mo náà see, as a player, sometimes you get your cables burnt. But I know a player when I see one, and I know when you're on their game. Bí mo ṣe rí ọ̀rẹ́ mi, mọ̀ pé eléyìí ò kì í ṣọ̀rẹ́ mi. Nǹkan tó wà níbẹ̀ ni pé ó nífẹ̀ẹ́ ọmọ yẹn.
Kò jẹ́ Dayọ̀, mélòó mélòó ni Jẹ́ kí n wò ó.
Jẹ́ fọmọ yẹn hàn bí wàá convinced. Like she said, ló ṣe náà fà rẹ̀ jù.
Let me see the girl now.
Let's go. My baby is.
Fèyí ọ̀rẹ́ mi kò jọ Dayọ̀. Ọ̀rẹ́ mi ò lè fẹ́ láyéláyé. Ah, no, mi tẹ̀lé gbà láyé.
Amẹ́ríkà ló ti wá.
Yes, ṣé mi sọ fún ẹ ní pé ọ̀rẹ́ mi kan ṣẹ̀dí láti abroad? Fèyí kò jọ o, kó wá tiẹ̀ síwájú Dayọ̀. Màá tún jẹ́ kó mú àtọ̀rẹ́ mi kó fọmọ́lẹ̀ gbì. Tó bá mọ nǹkan táwọn ọkùnrin ti fojú gẹ́ òyìn rí. Bó ṣe ti dé yìí, no.
Owó kan lè má sọ pé bóyá kò love ẹ, ó lè love ẹ truly truly.
A ní gbogbo àná la mọ̀ Dayọ̀. A ní kò jọ, mi lè gbà. Kò dáa.
Sí, ọ̀rẹ́ mi ṣàmùmá ìjọ kan. Ó lè jẹ́ tó nífẹ̀ẹ́ kan ló ṣe rí.
You believe Dayọ̀.
Listen, Ashabai, I'm very good at playing pranks and all that. But Ashabai, jẹ́ kí n fi ọgbọ́n oríṣiríṣi kí n fi wò bí truly truly ló nífẹ̀ẹ́. Ṣé o mọ̀ kan? Ó ní kí n gé nǹkan tẹ́mi àti Dayọ̀ tá à ń bára àpò lọ́wọ́, which you know now. Ṣé ibi tá a bá dé sìn àti wà ní 92, 94. Ẹ̀rù dẹ̀ ń bà mí torí ọkàn mi ń sọ nǹkan fún mi. Ọkàn mi sọ fún mi pé he's planning something. Tó bá dẹ̀ lórí nǹkan yẹn ṣe, àfàìmọ̀ kó má lọ ní double score. Ọ̀bá má kà ló pẹ̀ tó wa. So mo fẹ́ play fast forward. Mo wá tí wọ́n kí ni mo lè ṣe o. Ọ̀rọ̀ tó wá sọ sí mi jẹ́ kí n rántí. Mo tí mo máa mẹ́ nǹkan kan sí.
Okay.
Tí má ti pè é, dákẹ́ lásán kankan.
Hello. Aláyé ọlọ́rọ̀ ọ̀gá gan ó pọ̀ yẹ́yẹ́. Ṣe bí wọ́n lè dàyàrí yìí gan tó ń gun nọ́mbà 7 ọlọ́rẹ̀jọ street. Àwọn òbí ẹ̀dẹ̀ ń gbẹ́wọ́ sílì ní má polúkù. Ṣe ní ẹ̀ka ní wọ́n bọ́ ní lọ́wọ́ ọ̀rọ̀ wọn lọ́pàá tó máa ń dáadáa láwọn ilé láǹgúrò obìnrin kan ní kí n sọ fún ẹ, wọ́n ti sanwó ẹ̀yìn ẹ̀ fáwọn. Ṣùgbọ́n wọn olóore ní ọ̀nà àwọn ọgbọ́n tó gbé lọ́rọ̀ wọn lẹ̀ tó yẹ àwọn ọjà yẹn ń wọ ẹkún lórí ẹkún tí kò kà iye owó fẹ́ lọ́sùn. Àwọn ayé oní just 30 minutes láti kú ọ̀nà ilé yẹn. Ṣùgbọ́n tó wàá kó táwọn ká ẹ wọ́n. Àfojú sunkún ẹni rí àwọn lọ sọ àníyàn àwọn náà. Òkè ẹ tó sọ̀rọ̀ ló ń béèrè. Yàrá kù yàrá ìyá àwọn ẹ̀pọ̀ arábàrà fún ẹ̀rẹ́ sọ̀rọ̀. Dáadáa nìkan olófo olóṣì láwọn ọ̀dọ́.
Baby, kò funny, kò funny, kò funny.
Ṣé mo Pé right now sir, mo mọ̀ ọ̀rẹ́ mi, mo mọ̀ nǹkan tó lè ṣe. Èrò àti máa bá.
Let me just
Báyìí sìn, á kò lè.
Wo kò
In the next 2 minutes, ó gbúdọ̀ pè mí.
Game tí wà tọ̀rọ̀ ẹ̀ ń play ó ti le jù.
Kí ni?
Ìwọ́de ló ṣe proper introduction láàrin mi àti ẹ pé kò sọ fún bóyá à ń fẹ́ra wa. Máa lọ sọ fún pé prank lásán ló ń ṣe náà.
Babes, má dọ̀. Ṣé èèyàn tó mú oògùn tí màá fi pọ́ọ̀jù tó ń sún jẹ fún mi tó dẹ̀ wọ́n mi tó dẹ̀ rẹ́rìn ṣé ìyẹn ọ̀ and between you and I, mọ̀ pé a fẹ́ fi ṣe surprise fún mi, mọ̀ pé nǹkan tí wọ́n bá fọwọ́ bò má ṣe kí ni ló máa ní àjẹkọ́ mọ̀ kankan tó wà láàárín wa for now.
Prank ilé ti le jù.
Come on, baby. Come on. Yeah! Come for something. Babes.
Yes, babe.
Sorry, inú mi dùn pé you understand me, you support me. I must say this. So in fact, initially, I mean, já pé o lè má really feel understand nǹkan tí mi fẹ́ try láti ṣe. But thank you for supporting me.
You're welcome anytime. I'm so happy right now. Mi ò kàn lè wait kí aláya mojú aya, kọ́lọ́kọ́ mojú ọkọ, because argument yẹn ti pọ̀ jù.
So by the point tó ti ń ṣe mi fúnra mi náà. So, how far the last stage?
Wà intact. See.
No mistakes.
Deal.
Mo jẹ́rìí ẹ̀.
Right.
Tí ọkọ bá mojú ọ̀yà, ṣé àwa náà tá ti mojú ara wa ní rè ní?
Hello?
Yes, Fèyí ló ń sọ̀rọ̀.
Ah, Fèyí báwo ni ṣé wàá ká? Yeah.
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Ah, wo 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 wo. Wọ́n á bèrè ẹni tó ń sọ̀rọ̀. Aha. Mo ní very important and urgent information fún ẹ. Yeah. Wọ́n lọ sílé boyfriend yẹ Dayọ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ mẹ́rin sí pé ẹni tó ń sọ̀rọ̀ ní kí wọ́n máa rèrè kiri. Go there now and thank me later.
Okay. Okay.
Aha. Ire o.
How come? Eléyìí ò make sense, kò tiẹ̀ add up rárá.
Kíkẹ́, wait, wait, wait a minute. This is funny. Are you saying this whole thing is a prank? What, this is too much now.
No, this is way too much.
No, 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 no. Oh my God, this is too much.
Sorry, you lè feel pé we are too much. But I put it to you. To me, or let me say to us, that it's our joy being immediately for true love. You know, I confess, okay, let's see.
So all the kissing, all the touching was a decoy.
Wow, wow. Nothing happened.
Because I hated you to the point that I wanted you dead.
Tell me about Akunko. And secondly, me àti ẹ mọ̀ pé èmi mọ̀ pé ìwọ mọ̀ pé ìwọ mọ̀ pé ìwọ ò lè ever harm anybody. Brotherly man, please, can you please leave my baby for me?
No, no, no. What's happening? What's happening? No, what's happening? Are you guys dating? Come here, come here.
Oh. Another prank? Mm-hmm. All right, let me tell you this.
Sit, sit, sit.
Tí èmi àti ẹbí mi ti ń date nsìn, wọ́n máa ní nǹkan téèyàn bá fọwọ́ bò báyìí ló máa ní.
Yes.
And we have actually been on this for like
4 months ago.
Really? Yeah.
Yes.
And we're cool like that.
Doctor, you're a bad person. I'm happy, I'm happy. Baby, please forgive me for all the gbogbo àdúrà tí mo
Ìfẹ́.
Tara? Yes. Tara? Yes. Tara? Yes, Rita.
Where are my pictures?
I cleaned them, Mwasa.
You cleaned my pictures.
Ẹ rẹwà lóbìnrin, orúkọ tèmi ni Ted.
Do you know that I'm a prince?
Even me, ìdílé ọba ni mo ti wá.
Ó yá dúró owó tó tó yẹn, ìdẹ̀ra.
Owó tí mo gbọ́n wọ́n rí ra àwọn aṣọ tó jọ́sọ̀ tó gbẹ tó ìbágbà mọ́ ni. Sọ́ọ́rí ẹwà tọ́lọ̀ ń bùn ẹ̀, àwọn aṣọ tó ń wọ̀ yìí ń lé wọlé ni kò pé ta.
What could you be thinking about? It's my dad. Daddy mi lówó gan. And àwọn tó máa ń sponsor àwọn politicians ẹni daddy mi.
Ó dẹ̀ tún gbàdúrà rọ́bẹ̀ yẹn lójú mi after láti rí ẹ títí tí mo ti mọ ẹ, mo mọ̀ pé cleaner ni ẹ.
Hi guys. I want to show you all my new crib. You know, it's not easy to buy a new house all the time. I got tired of the old one, and this is my new place.
Ṣé wọ́n ṣépè irọ́ fún ẹ ni? Wàá sí rí ẹ ti tú, mo dẹ̀ máa expose ẹ.
Wo lè yí ìfẹ́ kì í ṣe gíragíra. Irú ìfẹ́ wo lè yí ìfẹ́ kì í múni bínú. It is so difficult to believe if truly this is love. I am so confused. How do I know? How do I know this is love? Oh, irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ tí ń gbóná. Oh, oh, ẹ jẹ́ ká ṣọ́ra. Irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ kì í ṣe gíragíra. Irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ kì í múni bínú. Ẹni rí nǹkan ẹ̀ tó fẹ́ kú pẹ̀lú ẹ̀, ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́. Ẹni rí nǹkan ẹ̀ tó fẹ́ kú pẹ̀lú ẹ̀, ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́. Irú ìfẹ́ owó lè yí? Ìfẹ́ kì í ṣe gíragíra gíragíra gíragíra. Irú ìfẹ́ wo lè yí? Ìfẹ́ kì í múni bínú.